But critical. Tó tọ́ owó tẹ̀rí yẹn, ó lè ṣe ohun gbogbo. Ṣùgbọ́n ìtìjú owó kúrò bí jogbo. Obìnrin tí ẹ rí yẹn, ó dùn ju oyin lọ. Ṣùgbọ́n oró inú ẹ̀, ó ju tejò lọ o. Ṣé kí n máa sọ lọ o? Eléyìí jù kan lọ o. Money o o o. Ju owó kúrò bí jogbo. Obìnrin tí ẹ rí yẹn, ó dùn ju oyin lọ. Ṣùgbọ́n oró inú ẹ̀, ó ju tejò lọ o. Ṣé kí n máa sọ lọ o? Eléyìí jù kan lọ o. Money o o o. Woman oh oh oh, obìnrin. Who no get none of you no get nothing. Intentional ways, èwo ló lè jùlọ? Money oh oh oh, woman oh oh oh, obìnrin. Who no get none of you no get nothing. Intentional ways, èwo ló lè jùlọ? Money oh oh oh, woman oh oh oh, obìnrin. Who no get none of you no get nothing. Intentional ways, èwo ló lè jùlọ? Money oh oh oh, woman oh oh oh, obìnrin. Who no get none of you no get nothing. Intentional ways, èwo ló lè jùlọ? Owó pẹ̀lú obìnrin, ṣé ọ̀rọ̀ tí mo wí? Kí ni n ó sọ ju kí n sọ èrò ọkàn mi? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí is critical, not comical but critical. Tó tọ́ owó tẹ̀rí yẹn, ó lè ṣe ohun gbogbo. Ṣùgbọ́n ìtìjú owó kúrò bí jogbo. Obìnrin tí ẹ rí yẹn, ó dùn ju oyin lọ. Ṣùgbọ́n oró inú ẹ̀, ó ju tejò lọ o. Ṣé kí n máa sọ lọ o? Léyìí jù kan lọ o. Money oh oh oh, oh oh, obìnrin. Who no get none of you no get nothing. Intentional ways, èwo ló lè jùlọ? Money oh oh oh, woman oh oh.
Ó ga ọ, abẹ́ atẹ́gùn gidi lẹ wà ń bẹ gbádùn. Wàá dẹ̀ máa rojú kókókó, ta ló mọ̀ pé inú gbádùn báyìí ni?
Wọn kàn ń àǹtí náà ní jàre ìyá mi.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Sórí lẹ́nu bíi 2-3 days, iṣẹ́ ò lọ bó ṣe yẹ kó lọ. Wo sórí oríṣẹ́ tó wà lọ́ọ̀kan yẹn, wàá rí i pé ilẹ̀kùn kan wà ńbẹ̀ yẹn, ilẹ̀kùn kan rèé, ó ku ilẹ̀kùn kan tó máa fi pé.
Kí ló wá ṣílẹ̀kùn kan tó kù?
Sórí gbogbo owó iṣẹ́ yẹn jọ́ tán ti kó fún mi ni mo ti ná gbogbo ẹ̀ tán.
Bọ̀dá là ń pè yín, ìwọ náà ṣe máa kówó wọn tó máa ná fi sọ òun fẹ́ kọ́ máa sọ ẹlẹ́nu nídìí iṣẹ́ yìí nìyẹn.
Ó ìkan ògbé kan jàre, a kàn ń fi kan yíra wọn ni, ìlú yìí rí bákan.
Tó tán tiẹ̀ ni gbé kọ́bọ̀dù wálé ní gbé tébù wá lọ́la, àwọn owó kéékèèké. Ah, ah, ah. Mo rántí ìjẹta lèmi àti Jọkẹ́ jọ jáde, a lọ rí bọ̀dá kan nú àwọn tó ń kó kiri lọ́sà ní àwọn gan apply síbí kan ló ń wá àwọn tó ń ṣiṣẹ́ furniture, wọ́n ń award contract ní company yẹn. Bóyá o lè try o kó lọ. Ó dẹ̀ sínsìn tó dẹ̀ jẹ́ṣẹ́ tó mọ̀ kó tó kọ́ ni ojoojúmọ́ náà mò ń wá bí ni mò ń rí tẹ́ ń fa tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣà ní wọ́n ń wá àwọn tó ń ṣe furniture lọ́hùn.
Mi bá yọ̀, mi bá dúpẹ́ o. Báwo mo ṣe fẹ́ locate ibẹ̀ yẹn?
Gbogbo ẹ̀ mo ti gbà lọ́dọ̀ èmi àti Jọkẹ́ sọ̀rọ̀ gan, gbogbo ẹ̀ mo ti gbà lọ́wọ́ ẹ̀, gbogbo àdírẹ́sì nǹkan kan kan kan. Wọ́n ní máà tó ní branch ọ́fíìsì yẹn lẹ́kọ̀ọ́, ó ní branch ńlá kan l'Àbújá, àtàbújá náà ti faṣẹ́ yẹn wá. Tó bá dẹ̀ lè rí iṣẹ́ yẹn gbà, ó máa wà ókè yàtọ̀ sí gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, tẹ́ ń gba tébùlù gbàga léni gba kíní lọ́la.
Oṣù mi. Anyway, àá try ibẹ̀ wọ̀. Kò sí tọ́lọ́run lè ṣe because gbogbo àwọn ìtorí pẹ́pẹ́pẹ́ yìí o kò yóò yàn.
Ó ti ẹ̀ ń try, ń try.
Kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Ó sọ̀rọ̀ látàárọ̀.
Kò ní ìdíjàre.
Àbí ká lọ mú ìgò kọ̀ọ̀kan lọ́dọ̀ ìyá.
Mukela. Ṣé nígbà tá ń sọ̀rọ̀, ṣé wọn náà ń bá sọ̀rọ̀ ní tó wà nánú sọ̀rọ̀ wọn náà dúró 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 ná wọn náà wo gidi tó ń fa wo sórí pé ó ti bẹ́ǹdì báyìí sórí olùsí ààrẹ tó bá yẹ ọmọ ọmọ lọ ọmọ sẹ́ sí ọ.
Ó jẹ́ pé wọ́n nìkan ló máa ń tákù mi bíbá ìgànnà. Ibo lọ̀gá ti rí ẹ gan-an, wàá lè máa tákù, máa tákù mi. Ah!
Kí ló mú ìdá ìpariwo bẹ́ẹ̀ gan-an? Wọ́n ṣépè fún yín ni. Kí ló ṣe èèyàn mọ́ra lu òkè náà? Lẹ́kọ̀ọ́ ẹ bá ti dé sẹ́kọ̀ọ́ báyìí, ẹ wá kí ẹ tó kó wa balẹ̀ jẹ́ ni.
Mọ́súdì kì í ṣe ẹ̀bí ẹ̀, èmi lọ́mọ Òṣogbo, ẹ̀bí ẹ̀ kọ́, ọ̀gá ló fà á. Kò sí wàhálà, mo ti gbọ́. Àmọ́ tọkọ̀ bá ti dé, ọ̀rọ̀ ẹ́jìnì yìí àbí kò ti sẹ́ mọ́.
Rán mi létí o, ká tún ṣe.
Ẹ ọmọ Òṣogbo, bí ẹ́ńjìnì bí ọ̀gá bá yẹ dé, kémi rán ẹ létí pé ẹ́ńjìnì yóò da orí kó o ti ya wèrè. Ọ̀gá ẹ̀ ni mo jẹ́ ń bì yìí.
Mọ̀sùdì, ó sì ní ọ̀mì. Òde lánàá, mo sì dé lónìí. Kí wàá ní ìyàtọ̀ ńbẹ̀?
Ẹ máa wo wèrè, orí kó ti ya wèrè. Bèrè lọ́wọ́ ọ̀gá pé báwo mo jù ẹ lọ ń bì yìí. Ọ̀gá lọ̀gá wọn máa jẹ́ lọ́yọ́kọ́jọ́.
Àǹtí, ẹ jọ̀ọ́, GM mo béèrè.
GM?
Bẹ́ẹ̀ni.
Wọn ò sí lára ọ̀hún.
Wọ́n sí lára. But ìgbà wo ni wọ́n máa padà?
Bí mo ṣe ń wo look of things, mi ò rò pé wọ́n máa padà sọ́fíìsì lẹ́nu, ó tún dọ̀la.
Ọ̀la? Àbí ṣé mo lè kúkú dúró dè wọ́n?
Bóyá láti yẹ gbọ́n nǹkan tí mò ń sọ náà, kò lẹ́yìn pé kòwé lépo sétí. Mo lẹ́yìn ò lè padà sọ́fíìsì lẹ́yìn, ó tún dọ̀la. Ó yẹ kí kíní ti sọ fún yín pé kò yẹ kẹ́ ẹ dúró, kẹ́ ẹ máa lọ lé yín dẹ̀ lókù.
But àǹtí, èmi àti yín ò jà náà.
Ẹ ti ń ṣẹ̀ mí o, ẹ ti ń ṣẹ̀ mí. Èmi àti yín ò jà. Ṣé èmi kẹ́gba sọ́wọ́ nàbí mo kẹ́gba sójú?
Ẹ ti ẹ béèrè lọ́wọ́ mi tí mo bá wá síbí.
Ẹ̀yin lè máa sọ nǹkan tẹ́ ẹ bá wá torí mi ò ṣàrínú lóde olùmọ̀ràn kan.
Ó dáa, nípa ọ̀rọ̀ contract tí wọ́n ní ẹ.
Ẹ ẹ contract? Ẹ bá ti sọ fún ẹni tó fẹ́ gba contract pé kó fúnra rẹ̀ débí, kò nídìí kó ràn yín náà.
Ẹ bọ́ tí wọ́n rán mi wá síbí, èmi mo rán ra mi.
Mi ò gbọ́ yín. Ẹ̀yin lè fẹ́ gba contract?
Bẹ́ẹ̀. Bàtà mi lè
Ó funny gan o.
Life yìí terrible gan ṣá. Torí tí wọ́n yẹ pé life yìí terrible, kò yẹ kí irú yín kẹ́ kó ẹsẹ̀ lẹ́sẹ̀ kẹ́ máa bọ̀ ní irú ọ́fíìsì tiwa yìí, kẹ́ lè fẹ́ gba odidi contract tá a fẹ́ gbé fún yàn l'Ábùjá. Tí wòlíì gan bá jíṣẹ́ fún yẹn, kẹ́yìn fúnra yín kẹ́ ti mọ̀ fúnra yín pé ibi tí mò ń lọ, ifá yìí ò lè fọ́ ni, kò lè ṣeé ṣe. Ẹ kẹsẹ̀ lẹ́sẹ̀ ń bọ̀ bí ẹ fẹ́ wá gba contract. Ẹni tó wọṣọ òjò ń gbẹ̀rù tó ń fojoojúmọ́ wọ blazer débi gan pàápàá kò rí contract gbà. Bìlẹ̀ ń ta sí ẹ̀yìn.
Ok, àǹtí.
Wọ́n ní wọn ò sí ló ní kẹ́ máa lọ.
Ok, ẹ ṣé gan. Ẹ ṣé, àǹtí.
All right, ẹ ṣé.
Money, oh, oh, oh,
Ṣe ni oníṣẹ́ ẹranko tó wá bí wá gba contract. Ẹni tó ń wọṣọ òjò nígbà ẹ̀rùn gan ìtìrí contract gbà.
Steve, máa bá ṣe rìn lọ.
Yeah, no, kò sí wàhálà.
Yeah. Tayo. Àwọn owó tí mo ní kó lọ gbà, ṣó ti lọ gbà?
Mo ti gbà, mo ti gbà. Everything ti wà in order.
Táyọ̀, kò ṣe pé tí máa rún ẹ̀ ń ṣe ń sìn, wà á kọ́kọ́ lọ wà lọ wá àwọn obìnrin náà.
Ẹ̀gbọ́n, ẹ̀ṣẹ̀ yín tí màá já yìí, owó yín náà láti bá.
Ṣé o ń gbọ́ dialogue? Ṣé ìpátá Táyọ̀ náà ju dialogue fún mi ṣá?
Ó ti di big boy now.
Ah, ó ga ọ. But anyway ṣá, àwọn owó tí mo ní kó package yẹn àti lẹ́tà yẹn, bàbá mo lọ sí Liban Altars International Company. Ṣó yẹn sìn? Bí ta ti fẹ́ gba contract yẹn, wàá mú fún wọn bẹ̀. So wàá rí GM yẹn, fine guy kan báyìí. Bàbá yẹn ti náwó mi jìnnà, ó wá ń dán ń dán ń dán. Ṣáà gbé fún, na sure person anyhow ṣá gbé fún. So kò ní má rẹ̀ máa pè pé máa rí next week, pé kó yẹ kí tó máa lọ, ṣó yẹn sìn?
One more thing. Last time tí wọ́n lọ sí ibẹ̀ yẹn, àwọn ìkan náà, àwọn receptionist wọn yẹn, wọ́n complain pé ah, owó tẹ máa ń fún GM pé ó dà pé ó ń pọ̀ ju tàwọn lọ. Pé so kí ẹ máa bá wọn ṣọwọ́ sí i.
Ṣé ìwọ ló yẹ kó máa sọ fún? Táyọ̀! Ṣé ìwọ ló yẹ kó máa rojọ́ fún?
Hey, you talk too much, abeg.
Táyọ̀. Táyọ̀. Máa lọ síbi tí mo rán ẹ. Ọmọ yìí tí ń grow wings. Steve Abore.
Dan.
Àti Flo tí ń grow wings.
Dan. Ọlọ́run kò ní problem.
Tó bá ti fẹ́ sòótọ́ ọ̀rọ̀ ló kí n wojú èèyàn, sọ nǹkan tó fẹ́ sọ.
You know, contract tó ń lé ní complain. Báwo contract ń ṣiṣẹ́?
200 M, Steve. 200 million.
Dan, ṣó mọ̀ wípé iṣẹ́ tá à ń ṣe yìí, ó better ju nǹkan tó ń lé lọ?
Steve, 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 àwọn èèyàn ń fojú sí wa lára.
I'm telling you.
Àwọn èèyàn ń fojú sí wa lára náà, bó ti máa gba contract yìí, wọ́n á ní contract la fi ń gbéra. Ṣó yẹn sìn? Gbogbo àwọn tó ń rí yẹn gan-an, ó ní nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀ náà. Wọ́n á dẹ̀ fi kankan bojú. Jẹ́ ká fi lè bojú, ká máa fi contract bojú.
Dan.
A mọ̀ pé lè láti ń rówó.
Big boy ní iṣẹ́ tó ń ṣe lélẹ̀. Let me tell you something. Ṣé àwọn yẹn ò lè gbá wa? Tó bá máa gbá ẹ̀wọ̀n lè gbé mi.
I know what I'm saying. Tọ́wọ́ máa gbá ẹ, excuse me, tọ́wọ́ máa gbá ẹ, wọ́n lè gbẹ́ mi.
Ìwé farabalẹ̀, torí pé ó jẹ́ ó lè náà mo ṣe ní kò máa ṣe kiri ṣọ́gbó lè ní ẹ, mo ṣe ní kò bọ́ síbẹ̀.
Mú dáadáa. Olùwà tó kó jẹun lọ́mọ.
Ó pọn dáadáa.
Èló ló wà lọ́wọ́ tiẹ̀? ₦100. Wá wá wá. Ìwọ ńkọ́?
Ilẹ̀ wíṣà.
Èló ló wà lọ́wọ́ ẹ?
Ọ̀gá, owó pọ̀ lọ́wọ́ mi.
O níjọ́ tí mo ti mọ̀ ẹ́ tó ti dọ́dọ̀ mi, ò lówó rí gbèsè ayé ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, ẹ̀ máa ń ní lówó lọ, àmọ́ tí màá ti sẹ́yìn báyìí, mi ń lówó lọ́wọ́.
Mọ́súdì ńkọ́?
Olórí ibú ẹ̀. Mọ́súdì! Olórí ibú ọ̀gá ń pè ọ́. Ṣíọ.
Èló ló wà lọ́wọ́ tiẹ̀?
Tẹ́ mo ní ₦100 bí.
₦100. Adúpẹ́. Sábà mu. Tọwọ́ tiẹ̀ wá wèrè. O tún ṣẹ̀yẹ̀ mọ́wọ́ ni, o tún ṣẹ̀yẹ̀ mọ́wọ́ ni. Adúpẹ́, wọ́n ní ₦100 lọ́wọ́ lónìí. Oúnjọ́ tí mo ti mẹ̀ bíi ₦20, ₦30 ló ní lọ́wọ́. Ẹ̀hẹ́n. Ẹ wo, mo fẹ́ sáré jáde. So, mi ní pẹ́. So, ó ṣeé ṣe kí Ṣẹ́gun àwọn àtọ́lọ́hún tó bá ti kó balance mi wá. Bí wàá kó balance wa, ẹ má jẹ́ gbé iṣẹ́ o.
Èmi kì í gbà. Ọ̀gá.
Gbẹ́ńdá kẹjọ wo máa gbà.
Sọ ìyá wèrè.
Mo kọ́ lọ̀gá ni.
Mọ́súdì, ò ní pẹ́ tẹ́ wàláì.
Ó yẹ wọ́n ọdún.
Ẹ wò, ẹ̀yin náà làwọn máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lójoojúmọ́ o. Ìpè ìtẹ̀tẹ̀ tún ṣe lénìí. Àfi bí ẹni pẹ̀ ti rí inú mi, bí pẹ̀ ti mọ̀ pé mo ní ìdòwò, ẹ ṣé gan ni.
Kí làwọn fúnra wa fún? Wọ́n ní ká fọwọ́ wẹwọ́.
Lọ́wọ́ fi mọ́.
Thank you. Sister, ẹ kò máa dákẹ́ all the time. Eh? You know, wọ́n ní if you scratch my back,
scratch yours.
Kò pọ̀, but ẹ kò fi ra pure water.
Alright, ẹ ṣé gan.
Pure water ní kẹ́ fi ra. Ẹ kí n máa lọ. Màá dé wà tó máa rí ẹnu. Ṣé gbọ́?
Ẹ ṣé gan ni o.
Ah, ẹ ká sọ. Ṣé wàá okay? Àìbá wọn sí mẹ́lọ́ làìbá wọn dá sí. Ẹ jẹ́ kí èmi náà kí n fún kankan what láyé wà fún kí wọ́n máa, you know. Ẹ̀yin náà gba ilé. Ẹ take care, ṣe gbọ́?
All right.
Ẹ máa yáṣẹ́. Ah, no, ẹ má mention, no problem.
Ẹ bá mi kílé.
Wọ́n á gbọ́, wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Thank you.
Mr. Bode.
Ma.
So ẹ ṣì wà lórí ìjókòó yìí náà.
But ẹ̀yin lẹ́ni kí n dúró de GM.
So gbogbo bí mo ṣe wà nínú ọ́fíìsì GM látẹ̀kan pẹ̀lú gbogbo ọ̀rọ̀ files tá à yanjú, ẹ sì tún wà lórí ìjókòó yìí náà. Tí ẹ bá mọ nǹkan kan, mo fẹ́ fi yé yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iṣẹ́ tẹ̀ ń ti torí ẹ̀ pàrà bíbá tẹ̀ ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá bí òun ni ọmọkùnrin tó fún yín lówó tẹ́ ẹ gbà ló sì torí ẹ wá.
Ẹ́
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. So yẹ kí yẹn fi dá yín lójú pé kò lè ṣeé ṣe, kò lè bọ́ sí lọ́dọ̀ yín. Torí ẹ̀yin náà rí pé ó ń ṣètò ẹ̀rí bọ́mọkùnrin ṣe múra tó dùn síbi ó tún fún wa ń ti bí. Ẹ ọmọ gbà bá mi kó dání, mo mọ iye tí mo kó síbẹ̀.
All right, no problem.
Ẹ kò yẹ kí n tún máa ṣàlàyé yẹn fún yẹ kí kinní ti sọ fún yín pé kò yẹ kẹ́ tún jókòó mọ́.
Money, oh, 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 woman, oh, oh, oh.
Dáadáa, ṣé o débẹ̀ o ò bá ẹni tó wà in charge ni, àbí o débẹ̀ o kò yé mi?
Tinúkẹ́, ṣó fẹ́ gbóòótọ́? Sórí kò ń ṣe irú wa báyìí ló yẹ kẹ́ ẹ máa introduce sí irú àwọn ọ́fíìsì báyìí. Sórí ó ti tó bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta tí màá lọ sí ibẹ̀ yẹn. Ìgbà míì máa yá owó lọ́wọ́ àwọn ọmọọṣẹ́ mi. Ìgbà míì máa yá owó lọ́wọ́ màmá láti fi wọ mọ́tò lọ síbẹ̀ ni.
Tí n bá ti dé bẹ̀, bí káwọn staff mi máa sọ fún mi pé ọ̀gá ò sí nílé, chairman ò sí nílé, GM ò sí nílé. N tó ti wá jẹ́ kókó tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Arákùnrin kan wà níbẹ̀ tó ṣe pé mo máa ń pàdé. Ọmọ kékeré ni. In fact, màá gbà tó ọdún 5 lọ́wọ́ ẹ̀. Bó ṣe máa máa há owó fún gbogbo àwọn staff yẹn ni. Ìgbà míì á gbé 200,000 wá síbẹ̀. A máa há fún gbogbo àwọn staff yẹn ní kọ̀ọ̀kan, ní kọ̀ọ̀kan, ní kọ̀ọ̀kan.
Ṣé owó contract tó ti gbà ni àbówó lápò ara ẹ̀?
Same contract tóun fẹ́ gbà lèmi náà fẹ́ gbà. Ó mọ ohun tó fọ́ ni. Lára owó tí ọmọkùnrin yẹn fún mi níjọ́ yẹn, mo fi wọ mọ́tò wálé. Bó ṣe ń pín àwọn staff yẹn lówó ní kọ̀ọ̀kan ló fẹ́ mi náà ní tèmi. Ó tiẹ̀ tún wá bò mí láṣìírí níjọ́ tí mò ń sọ yìí. Ọjọ́ 3 ni mo fi ná owó tó fún mi. Well, ìlọsíwájú mi náà ló ń wá. Sórí tó bá ti rí bí àwọn iṣẹ́ bíi chair, cupboard, table, bá mi wá o. Mi kò ń ṣe set mi ló ń lọ sí irú ibẹ̀ yẹn o. Ó mọ̀ pé owó ni ọmọkùnrin yẹn ránṣẹ́ ni. Olówó dẹ̀ ló lówó. Kí ló ń sọ fún mi?
Lọ́rọ̀ kan, ibi tí mo ní o lọ, ò lọ mọ́.
Mi ò fẹ́ lọ mọ́ o.
Nínú gbogbo àlàyé tó ṣe kalẹ̀, ní tó ń wá sọ́kàn tèmi ni pé ọmọkùnrin tó ń júwe yìí, ìyẹn ń pe owó ránṣẹ́ ni.
Owó ló ń ránṣẹ́.
Bí owó ṣe lágbára tiẹ̀, làwọn obìnrin náà lágbára tiwa. Rán èmi náà níṣẹ́ gẹ́gẹ́ bí obìnrin. Ṣèbọn lòun ń pe owó ránṣẹ́ ni. Owó níṣẹ́ tiẹ̀ tó máa jẹ́, ṣùgbọ́n àwọn obìnrin, àwa náà níṣẹ́ tiwa ta lè jẹ. Ìwọ rán mi iṣẹ́ kó wá rábọ̀ ẹ̀.
Ọ̀rọ̀ ẹ ti wá yé mi báyìí. Yes. But Tinúkẹ́, ṣé o mọ̀ pé mo like ẹ?
Tinúkẹ́, Ọlọ́run á fún ẹ ṣe. Wàá bójú rí Ọlọ́run pàdé lọ́hùn. Wàá bá tèèyàn pàdé.
Àmín mà.
Ṣàánú mi ṣùgbọ́n. Ṣe mo fẹ́ jáde.
Ẹ má pẹ́ mú mi.
Mo fẹ́ jáde.
Ó dà ọ́ mà.
Ẹ má pẹ́ mà.
Ókè ọkọ mi. Ṣùgbọ́n.
But all the same, Tinúkẹ́, jẹ́ ká ní sùúrù. Ọ̀rọ̀ ẹ yẹn ò yé mi o.
Ó yé mọ́mì jù ẹ lọ. Òun lọ ṣe ní kémi lọ. Obìnrin là wá, àwa mọ̀ tá à ń sọ.
Ẹ báwo ló ṣe fẹ́ ṣe? Ṣé kò ń ṣe pé o fẹ́ lọ fi ara ẹ lẹ̀ láti gba contract fún mi?
Èmi kí n fira mi lẹ̀ torí mo fẹ́ gba contract fún ẹ. Èmi má worry. Sórí tara yẹn, màá fi dá ẹ lójú pé mi ò ní fi ara mi lẹ̀ o, ní tí mo dẹ̀ ń bá lọ. Ọlọ́run á jẹ́ kó yọrí sí rere. Adébì kan lọ́la.
Ẹ a rí magic tó fẹ́ ṣe.
Ìwọ já lọ bí ta fẹ́ lọ lọ́la yẹn ló máa fi dá ẹ lójú pé ibi tí mò ń lọ yìí o, mi ní fi nǹkan kan lẹ̀, píìnì gan kò ní jábọ́ lára mi.
Subhanallah.
Ọlọ́run á fún wa.
Subhanaka inni kuntu minaz zalimin. La ilaha illa anta. Subhanaka inni kuntu minaz zalimin. Náà, Àtinúkẹ́, bó ni?
Ẹ káàsán, àdúpẹ́.
Kọjọ́ mẹ́ta ńlẹ̀.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ sir.
Ẹ̀rọ arákùnrin, ẹ kọjọ́ mẹ́ta.
Àfá, ẹ má bínú pé mi ò sọ fún yín pé mò ń mú arákùnrin bọ̀ níbí lénìí. Ẹni tó jókòó yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tímọ́tímọ́ ni.
Allahu Akbar.
Iṣẹ́ kan wà tí mò ń lọ gbà fún un. Ọkàn ẹ̀ ò dẹ̀ mọ́ sí mi. Èrò ọkàn ẹ̀ tiẹ̀ ní pé mò ń lọ fi ara mi gba iṣẹ́ náà wá fún un.
La ilaha illallah.
Ṣé òun ní ṣe wá jẹ́ kí n mú wá síbí lénìí, kí n wá ṣe májẹ̀mú pé iṣẹ́ tí mò ń bá lọ yìí omi ní fi ara mi lẹ̀ títí màá fi gba iṣẹ́ náà.
Allahu Akbar.
Ìyẹn ni mo ṣe ní mú wá.
Àtinúkẹ́, ọ̀kàrẹ̀ láì, ó ní àlùbáríkà tí ó pọ̀. Èmi jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀. Èè sọmọ bẹ́ẹ̀, ó ní àlùbáríkà tí ó pọ̀. Arákùnrin, ó ní àlùbáríkà o.
Àfá. Àmín.
Torí pé ọmọ tó ń tẹ ilé alálùbáríkà ọmọ ni. N ò rí báyìí báyìí nínú ọ̀rọ̀ rẹ̀. Kò sì ṣe pé ó dédé rí bẹ́ẹ̀. Torí pé àwọn àfáà tó kọ́ àwọn táwọn náà ń tẹ̀ ilé, tí wọ́n jẹ́ bí àwọn àfáà Ìmáàmù Amin, ẹni Ọlọ́run ni wọ́n. Àmọ́ kó lè dá ọ lójú pé ọmọ yìí kò ní dà ọ́, torí pé ó ti ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad náà rí, sallallahu alaihi wasallam. Nígbà yìí Ànábì wa Muhammad tọ́lọ́ ń pa láṣẹ pé kó wọ ìlú Mẹ́kà lọ, tó ń ta àwọn mùsùlùmí tí wọ́n jọ lọ́dún náà lọ́hùn. Ẹ̀rù wá ń bà Ànábì pé ṣé àwọn mùsùlùmí ṣé wọn ò ní dà wọ́n sá? Àwọn ibi tó ti ń rò lọ́nà rán Màláíkà Jibril sí. Láyà bá sọ̀kalẹ̀. Tá bá lọ sínú Suratu Fati, á bá ń bẹ̀, ó ní wọ́n lò fún yín báyìí. Tó fi wá mọ̀ pé Tinúkẹ́ ò lè dà ọ́. Ọ̀yá, jẹ́ n gbé tẹ̀fsíìrì Kùránì mi kí n bọ̀ wò. Máa gbọ́rọ̀ Ọlọ́run o. Ọ̀yá.
Tinúkẹ́, kúnlẹ̀ báyìí. Tinúkẹ́, mọ ọwọ́ rẹ̀ báyìí. Gbọ́wọ́ rẹ̀ lé lórí ọ̀dà. Allahu Akbar. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Innal ladhina yubayyi'unaka innama yubayyi'una Allah yadullahi fawqa aydihim faman nakasa fa innama yanqusu ala nafsihim wa man awfa bima ahada alayhi Allah fasayuti ajran azima fasayuti ajran azima. Kún fàyà kún àṣọlọ́n ti balẹ̀ báyìí. Àmọ́ kó lè dán ọ lójú arákùnrin, mo kàn fẹ́ tú díẹ̀ hàn ọ́ nínú àyà yìí kó o gbọ́ sétí kó lè mọ nǹkan tó ń bẹ́nu ẹ̀. Máa gbọ́ o. Ọlọ́run bá sọ wípé iná lẹ́dínà Yorùbá ń nákà, pé dájúdájú àwọn tí ó bọ́ ọ dámọ́jẹ̀mú, ó ní innama Yorùbá ìhùnà lọ́ọ̀, kì í ṣe ìwọ náà bá dámọ́jẹ̀mú o, bí kò sí pé Ọlọ́run ọba. Ẹni tó bá ti wá ń dalẹ̀ àbí tó bá ń ṣaburú pẹ̀lú rẹ̀, Ọlọ́run mọ sán lẹ́sàn-án ìwà ẹ. Látara bẹ́ẹ̀ ń tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run bá lẹ arábìnrin ṣe é fún, kì í ṣe wọ. Ó wá ní pé yẹ̀dọ́ láì fáwọ́kọ̀ ní àìdéhìm, torí pé kí ni ọwọ́ Ọlọ́run ọba ó ti wà lórí ọwọ́ yín báyìí. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ọwọ́ Ọlọ́run ọba ti wà lórí ọwọ́ yín, kì í ṣàwa nìkan làwọn bí ìmọ̀ Ọlọ́run ti ń bẹ láàrin wa. Ó wá tún ní faman nakasa fa innama yanqusu ala nafsihim, ẹni tó bá wá dalẹ̀ tí ò bá pé mọ́jẹ̀mú yìí, kò pé nítorí nǹkan kan o, torí ẹ̀mí ara ẹ̀ náà ni ò ṣe pé, torí pé tó bá dalẹ̀ òní ó padà wá jìyà rẹ̀. Kó lè bá a mọ nǹkan tí ń bẹ́ẹ̀ náà, mo kàn fi tú díẹ̀ yẹn hàn ọ́, kó lè níbẹ̀ lọ́kàn pé n tá a ṣe òdodo ni. Ọlọ́run yìí sí lẹ́yìn alábòsí, bẹ́ẹ̀ ni kò sí ní táwa dé náà Àlùkùránì tá à ní bá Àlùkùránì alápọ̀nlé ni. Látara bẹ́ẹ̀ ń tẹ́ ṣe léni, àṣẹ ti balẹ̀. Ẹ̀ Tinúkẹ́, òun ti gbọ́, ìwọ náà gbọ́dọ̀ dá o. Ọ̀yá, ẹ jókòó.
Ṣé ọkùnrin dẹ̀ tí wàá balẹ̀ sí?
Ẹ ọkàn mi ti. Ẹ wo màámi, mo máa fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín láti bí ijọ́ mẹ́ta. Ẹ gbọ́, nínú owó àtobìnrin, ta ló lágbára jù?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló rò débẹ̀ pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yìí?
Ẹ wo màámi, mo kàn fẹ́ mọ̀ ni ẹni tó lágbára jù nínú owó àtobìnrin.
Ọjọ́ orí ẹ̀ ò tí ì débi kó yẹ kó máa bẹ̀rẹ̀ irú ẹ̀. Nínú owó àti obìnrin, ta ló lágbára jù? Ó kọjá òye gbogbo èèyàn o. Èmi bí mo ṣe wà yìí kò yé èmi o. Mi lè fún ẹ lésì báyìí o. Wàá fún mi láyè ibi ijọ́ mẹ́ta jọ. Nínú owó àti obìnrin, ta ló lágbára jù? Owó ní agbára tiẹ̀, obìnrin pàápàá ní agbára, àmọ́ èyí tó wá jù nínú méjèèjì, kò yé mi, o ò tí ì lè gbé sí yẹn báyìí. Fún mi láyè ibi ijọ́ mẹ́ta. Àti pàápàá kí ló rò débẹ̀ gan?
Ẹ wo màámi, mo kàn fẹ́ mọ̀ ni, mo fẹ́ mọ̀ ni, mo fẹ́ mọ̀ ni.
Irú ẹ̀ kò yé èmi o, èyí tó lágbára jù nínú owó àtobìnrin o, kò yé mi báyìí o, kò yé mi o.
Kí n fún yín di ijọ́ mẹ́ta. Màámi, ẹ wo, mo fẹ́ jáde nílé.
Orúkọ tí chairman sọ yẹn gan.
Okay, Mr. Badmus.
Mr. Badmus.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, chairman ńkọ́?
Wọn ò sí lára.
Ok, GM ńkọ́?
Àwọn náà ò sí lára.
Ah, mo ti tètè dé jù nìyẹn o.
Bóyá bẹ́ẹ̀.
It's alright, máa dúró.
A má tó rọ̀lẹ́ kan tó dé.
Ìrọ̀lẹ́, ah, ó pẹ́ o. But máa dúró.
Mo náà máa pẹ́ kọ́ tó. Mr. Daniel, ṣé wàá okay?
Yeah. I'm alright. Ṣé wàá okay?
Mo wà pa, ẹ̀yin náà ńkọ́?
I'm alright.
Family ńkọ́? Ẹ dẹ̀ ṣí ọjọ́ ikú ànáwọ́ sí.
Don't mention kí la wà fúnra wa fún. Mo máa ń gbádùn makeup yín. Ṣé wàá okay?
Mo wà okay, ẹ ṣé.
Ṣé GM wà nílé?
Àwọn wà around, wọ́n wà around.
Ẹ̀yin náà ń dúró dè látàárọ̀. Yeah, wọ́n wà lọ́fíìsì.
Tí máa jáde wá sí.
All right.
Take care.
Bẹ́ẹ̀ kó ṣe máa ṣe nìyẹn.
Àǹtí, mo ní ṣé chairman wà nílé, ẹni wọ̀n sílé. Mo tún ní GM kan, ẹni wọ̀n sílé. Èèyàn kan ló wọlé lọ rí wọn yẹn sìn.
Any problem o? Mo níyàn máa dé nírọ̀lẹ́, ní kẹ́ ẹ jókòó. Àbí ṣé ẹ ti rí GM ọ̀hún kó bọ́sà ni tẹ́ ẹ fi ń sọ pé irọ́ mò ń pa fún yín?
Wọn ò sí nílé.
Ẹ ní ṣòro ṣá.
Àbí kí n dúró ni?
Wàhálà yín ti ń pọ̀ jẹ́, tí ń ní mi lára, ẹ tí ń dòrú mú mi. Ẹ ṣe pé mo ṣe ó dàbọ̀. Ẹ bá lè máa jókòó, ẹ jókòó àga nìyẹn.
Wọn ò dẹ̀ sí nílé. Kò dáa o. Ẹ ṣé.
Ṣé ọ̀nà yóò wá bẹ̀rẹ̀ rí? Ọ̀rọ̀ yóò wà nínú ìpé yóò sí ilé. Èmi ò mọ wọ́n máa ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá ní tó máa gbọ́kọ lọ.
No get nothing. The contention now is èwo ló le jùlọ.
Ẹ ìyá àdúrà sórí kò tí mo ṣàlàyé o lórí ọ̀rọ̀ wúlẹ̀ tí mo bù. Ní ugbe ugbe tó wọ ní ọ̀dọ̀ mi ẹsẹ̀ mẹ́fà kì í ṣe kí ni ọgbẹ kì í ṣe kò kékeré o. Ẹsẹ̀ mẹ́fà tó wọ̀ yẹn o wúwo ni o mma gbowó n'orí ẹ̀.
Bàbá Ibo, ẹsẹ̀ mẹ́fà péré, ìpàtẹ lásán náà fẹ́ máa gbé síbẹ̀.
Gọ́wọ̀ ọjọ́ tí wọ́n máa kó sórí ẹ̀, ọwọ́ ni wọ́n máa fi pa, torí ẹ̀ máa gbọ́ ọwọ́ ní mbẹ̀.
Kò burú, èlò lẹ fẹ́ gbà?
Ẹ máa gba gínà pé ó máa gbé pọ́ mẹ́sàn.
Pọ́n mẹ́sàn-án fún ilẹ̀ kékeré yẹn? Ah, bàbá Ibo, ẹ ṣe fẹ́ràn owó báyìí.
Kó sì kò tó ojú kékeré ní Èkó kọ́ wọ̀ bọ́ọ̀dídì tòótọ́ ní Èkó owó ọ bẹ̀rẹ̀ ọ̀tọ̀ ní Èkó Olódùmarè owó ukpeke n'oko uwo ukpeke n'oko uwo
Owó àpèkánú.
Uwo.
Ṣé àpò mẹ́sàn-án lẹ fẹ́ gbà? Máa fún yín lápò mẹ́fà.
Gbówó okò mẹ́fà ojú nuru mojú ṣìṣàánú egwa egwa ojú ló mú rojú ṣẹnu.
Ojú ló rojú ṣàánú. Èyí tún pòwe. Ẹ wo bàbá Ibo, ẹ fẹ́ràn owó, ẹ fẹ́ràn owó jù. A bá sọ ní ẹ̀yin ò gbọ́ Yorùbá yẹn mọ́, ṣé bó wo lẹ̀ ń pa yẹn?
Owó ọ̀nà gírígì jù, owó ló ṣe pàtàkì jù. N kò tó owó tó bá ṣètì ilé ló máa gbé.
Tó owó bá ṣètì, ilẹ̀ ló máa gbé. Ìyẹn ni pé owó ní agbára náà. Ó tiẹ̀ ó dáa. Bàbá Ibo, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Nínú owó àti obìnrin, èwo ló lágbára jù?
Uwo obìnrin. Owó obìnrin. Onye m ọgara, onye m ọgara, onye m ọgara.
Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Osisi m na-enu okwu iyo Olódùmarè.
Ó sọ sí ilẹ̀ ló kù sí.
Isi tó wọ kò ṣe ó kò jẹ́ òye ẹ̀dá torí owó tó wọ̀ yẹ ó ní agbára díẹ̀ náà tọ̀ obìnrin ó ní Olódùmarè gbogbo Olódùmarè gbogbo ọ̀nà tó obìnrin ẹ̀họ̀ tó nẹ̀gbà tó ẹ̀họ̀ ó ní agbára díẹ̀ náà tọ̀. Ọ̀rọ̀ yẹn òṣùṣù mi nẹ́nu ayi ó bu iyẹ̀ sí Olódùmarè.
Ó sọ sí yín lẹ́nu, ó buyọ̀ sí i.
Money, oh, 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 woman, oh, oh, obìnrin.
Báwo ni ara ọmọ yẹn?
Ó balẹ̀ sà.
Gbà kó mu fún àwọn mọ́mí ẹ̀ tó bá dé.
Àwọn oògùn tó máa rà fún wọn nìyẹn. Ah, wá bá mi check wọ́ọ̀dù Ṣẹ̀yẹ kó bá ń wo bí ó ṣì ń sùn.
Okay. A ní Daniels níbí báyìí.
Bẹ́ẹ̀ ni sir.
A ní Bọ̀dé Investments. A dẹ̀ ní kí ló kí lẹ kọ yìí? Orí ló pé Brothers. Ẹ wo lẹ wá fẹ́ gbé fún náà mẹ́tẹ̀ẹ̀ta yìí báyìí?
Actually, Mr. Daniel, wọ́n ń ṣe dáadáa sir.
Daniel. Ó ti ṣiṣẹ́ pẹ̀lú wa rí?
Wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú wa rí.
It's alright. Register contractor ní pẹ̀lú wa.
Yes sir.
Kò sí wàhálà, a gbé fún Daniels. A gbé fún Daniels. But ẹ má wá ẹ̀ tí kọ LPO fún ọ. Ẹ máa fẹ́ kí owó iṣẹ́ yẹn kó ti pé. Sọ pé mi ò láì kí n máa gbéṣẹ́ fún wọn kí n má fún wọn ní upfront. At least 75% upfront a gbọ́dọ̀ fún kó lè ráyè tètè mójútó iṣẹ́ yẹn dáadáa. Ìyẹn ló ṣe kókó jù. Excuse me. Ah, doctor. Hello, Dọ̀kí Olóyè.
Ẹ káàárọ̀.
Ẹ ṣe wà pa.
Ṣámà, ẹ jọ̀ọ́, ẹ wá gbé Ṣẹ̀yẹ kúrò lọ́sípítà wa yìí.
Kí ló ṣe?
Ṣẹ̀yẹ ò lè lójú a week tó fi máa give up. Ẹ jọ̀ọ́.
Kí n wá gbé ọmọ mi kúrò lọ́sípítù yìí. Wípé láàárín ọ̀sẹ̀ kan sígbà táwa yìí tá a bá ti rí kidney yẹn pààrọ̀, ó máa kú ni.
Bẹ́ẹ̀ ni.
Ah. So láàárín ọ̀sẹ̀ kan sí ó máa di hopeless case, ọmọ yẹn máa kú. Kí n mọ́kàn kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí n mọ́kàn kúrò ní odindi ọmọ, dókítà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tètè máa bọ̀ mí, ó pẹ́ jù èní sọ́la.
Ah, ọmọ tèmi. Ah, mo kàn yín lára báyìí, mo kàn yín lára báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ tètè.
Oh my God. Ọmọ mi ló gbọ́, dókítà ní wá gbé kúrò lọ́sípítù tá a bá rí kidney within the next one week. Oh. Kí n take it easy lọ́mọ tó jẹ́ pé ọmọ alálùbáríkà ni. Oh.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Kẹ́mi, problem wà o. The same problem tó ń ṣẹlẹ̀ sọ́mọ chairman, òun ló tún ń ṣẹlẹ̀ báyìí o. Wọ́n receive call látọ̀dọ̀ doctor pọ́mọ yẹn ò lè last ju a week lọ.
Lord Jesus. Kò lè last ju a week lọ. Ẹ bọ̀, mo rò pọ́n náà ti rí èèyàn donate kidney fún un.
Ṣé sọ̀rọ̀ báyìí, ta ló fẹ́ donate kidney? Mo ní nǹkan tí mo fẹ́ ṣe lọ́fíìsì, ó ti yẹ.
Àǹtí, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, kí ló ṣe ọmọ chairman?
Kí ni tiyín bẹ̀? Ẹ ṣàlá tiyín lẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ gbọ́ pọ́n ní ara ọmọ chairman ìyàwó ní kidney problem. Ah!
Ẹ má bínú, ẹ má bínú. Ṣé mo lè rí wọn?
Àǹtí, ẹ ní problem o. Yeah, any problem. Kí ni tí inú ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí? Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ bá wá bí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ̀ rán. Kí ló kàn yín? Ah!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo lè ṣàlàyé ṣùgbọ́n kò sí time yẹn sìn. Ẹ̀yin ẹ kàn jẹ́ kí mi rí wọn, ẹ bá mi arrange appointment pẹ̀lú wọn. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ìbéèrè kan mo fẹ́ bi yín. Ṣé adáhunṣe lẹ́yìn ni? Àbí dókítà? Àbí wòlíì? Àbí torí nǹkan tó fi kàn yín kò yé mi.
Ah, lórí ọ̀rọ̀ kidney dẹ̀ ni o. Tẹ́ bá kò lè jẹ́ kí n rí wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ fẹ́ rí wọn. Èmi ò rò pé mo ní assistant kankan láti render sí orí ẹ̀, but tí wọ́n bá yẹ fẹ́ rí chairman lórí ọ̀rọ̀ lẹ́yìn, GM ló wà in better position.
Ọ́fíìsì wọn ni wọ́n ṣì lè wọlé sí mi. Mo mọ̀ pé náà ìṣẹ́ kan lè jù ní parí mi.
Táyọ̀, Ọlámídé, kí ló dé, kí ló dé tẹ̀ ń sunkún? Ẹ mo ní kí ló dé sẹ́ẹ̀?
Daddy, ewu ń ṣe ni dókítà sọ pé kẹ́ wá rí àwọn ni.
Dókítà ní yọjú. Ẹ sọ fún mi kí ló ló dé. Ẹ sọ ohun tó ṣẹlẹ̀ fún mi.
Daddy, ẹ lè believe pé dókítà ní pé kidney èmi àti Táyọ̀ bá ti Ṣẹ̀yẹ mú.
Tí iná ò tún bá mu.
But Daddy, ẹ ní láti ṣe nǹkan, you must do something.
Do something. Àgbo eré ló gbọ́ pa lọ. Ibi tèmi àti ìyá yín lọ pàápàá, kidney là ń wá káàkiri gbogbo ibi tá a dẹ̀ dé pátápátá, kò sẹ́ni tó ready láti donate kidney ẹ̀. Ẹ gbọ́dọ̀ kí wàá ní ìtumọ̀ eléyìí báyìí? Kí ní ìtumọ̀ eléyìí báyìí? Ọmọ tèmi lọ́mọ tèmi. Ah!
Ọlọ́run, Ọlọ́run ọba, Daddy Ṣẹ̀yẹ, mo nígbàgbọ́ pé a ní fojú sunkún ọmọ.
Mummy, ẹ ní láti ṣe nǹkan, life Ṣẹ̀yẹ wà important. Important, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ mọ́.
Láìpẹ́, láì jìnnà, Ọlọ́run á rán aláàánú sí wa. Tó yẹ pé kidney ẹ̀ pẹ̀lú ti Ṣẹ̀yẹ á bára wọn mu.
Àmín. Àmọ́ nǹkan mi lèmi ń rò. Nǹkan mi pátápátá lèmi ń rò. Bóyá jọ lójú mi ni wípé bí ìgbà tí dókítà tó ṣì ń tàn wá tí ò fẹ́ sọ pàtó ọ̀rọ̀ fún wa, ó dàbí ẹni wípé gbogbo wa pátápátá ni kidney wa ti bàjẹ́. Ẹ bóyá kò fẹ́ jẹ́wọ́ fún wa ní àbí kidney àṣẹ ní rí kidney tó máa bá ti Ṣẹ̀yẹ mu láàrin gbogbo inú ilé yìí. Ẹni wo ni mo sọ? Ẹni wo ni mo sọ? Ẹ wo.
Mummy. Òun náà ṣọkọ ọkùnrin ni. Ah, tí Ọlọ́run bá ṣì wà lórí ìtẹ́, Ṣẹ̀yẹ ò ní kú.
All right, sir. Màá bá yín jíṣẹ́ fún wọn.
Okay, Bísí àwàgbà ń rọ̀lẹ́ dẹ́yìn. All right, ẹ take care, sir.
Ó ga gidi. Títọ́ bá ní ga kú.
Ẹ ṣé gan ni, ẹ mọ̀ pé èní jẹ́ Friday. Sàkọ́ní ká, you know, ká change look.
Ó jẹ́rìí yín. Anyway.
Ẹ̀dẹ̀ kú àìrí ní àìbéèrè ẹni o.
Mo dẹ̀ máa ń pè yín o.
So network náà ni gbogbo akó máa ń parọ́ mọ́.
Mo dẹ̀ máa, Ọlọ́run máa ń pè yín ní ìparọ́sẹ̀.
Mo ti gbọ́ yín.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ lórí ti contract tá a máa ń bá wa lójoojúmọ́ yìí náà ni mo ní kí n wá béèrè pé ṣó máa bọ́ sí wa lọ́wọ́. Nísìnyí tẹ̀ tí ń jẹ́ ká wọlé, tá a ti dọ̀rẹ́ ń sìn, pé kí n béèrè pé ṣó máa bọ́ sí wa lọ́wọ́ àbí báwo gangan ni.
Ẹ wò, Sister Tinu, a ti wọnú ara wa, a ti di kan náà. Bẹ́ẹ̀ni. Kò dẹ̀ ní dáa kí n tàn yín. Pẹ̀lú situation of things lọ́wọ́ yìí, contract yẹn àfàìmọ̀ kó má jẹ́ ọwọ́ Mr. Daniel ló máa bọ́ sí. Ẹ má get me wrong. Kò ń ṣe wípé wọ́n ti gbé fún Mr. Daniel, àmọ́ ó ń ṣe mọ́ Mr. Daniel ju ẹ̀yin lọ. But kò sí nǹkan tádúró lè ṣe o. Kò sí nǹkan tádúró lè ṣe.
Yeah, Daniel. Ẹ burú. Ọlọ́run. Ṣé rí ẹ̀yin ni ò bá wọn about time. Yeah. Ṣé wàá alright?
I'm okay.
Ah, ẹ kàn máa ń dazzle all the time.
Ẹ ṣé gan ni.
Ó ga. Ṣé wàá okay?
Yeah, mo wà okay.
Ẹ̀yin ò tiẹ̀ fi gbogbo ara sọ̀rọ̀.
Ah, Bísí, ó máa burú.
GM, ẹ má sọ mí lẹ́nu, mi burú.
Oh, sure.
Yes.
Èní ní Friday. Ṣé yẹn ń sìn? Mo dẹ̀ wò pé at least ó yẹ kẹ́yìn náà kẹ́ lè gbádùn ara yín, àbí kí lẹ́ni mo sọ?
Nice.
Ẹ jẹ́ kí n fún yín kẹ́ fi enjoy weekend yìí. Ẹ̀yin ẹgbà.
Ẹ ṣàkóso gbogbo.
Yeah. Ṣé mo, it's just normal thing.
Thanks so much.
All right.
Okay.
Ṣé wàá okay? Auntie, sure you don't mind?
Ah, rárá, thank you very much.
No, no, it's just a good gesture.
No, I'm very okay. Thank you.
Sure, all right.
Oh, bẹ́ẹ̀ ni mo wà alright, ẹ ṣé gan.
Okay, all right, no problem then. Any nice weekend, ẹ gbọ́.
All right.
Ẹ mọ̀, àti máa àwà fúnra wa ní ṣáà yìí. GM, ẹ tún jù báyìí ẹ jù. Jẹ́ yín sí.
No, má jẹ́ máa bá yín.
All right, I'll be on my way there. Take care, yeah.
Ó lẹ́ gbà yẹn.
Ah, ah, irú ọ̀rọ̀ wo leléyìí? Òun ni mò ń gbà bíi tí báwo ṣe bẹ́ẹ̀ náà, ó ṣà níbi tẹ́ ti ń gbà, ó ṣà níbi tẹ́ ti máa ń gbà tọ́jọ́ yìí.
Ẹ Sister Tinúkẹ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi níbi 2 minutes kí n sáré sí i.
My dear.
Sister Daniel.
Sister Tinu, kí ló dé? Mood yín change.
Ah, ó fẹ́ rẹ̀ mí díẹ̀ ni.
Bọ̀ ẹ sọ yẹn fún mi tẹ́lẹ̀ kó rẹ̀ yín o.
Ọ̀, gbogbo ẹ̀ náà kọ́ ni màá máa fi disturb yín. Ẹ ṣé. Ẹ jẹ́ wọn máa lọ. Tó bá di, ah, máa padà wá ṣá. Ah, máa padà wá. Mi ò wá lè sọ ìgbà tí màá padà wá, tí màá padà wá. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún ẹ ṣé.
Money, oh, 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 oh. Woman, oh, oh, obìnrin. Who no get none of you no get nothing. The contention now is èwo ló le jùlọ. Money, oh, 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 oh. Woman, oh, oh, obìnrin. Who no get none of you no get nothing. The contention now is.
Ah, bọ̀dá Bọ̀dé.
Báwo ni Ṣọlá?
Ẹ wọlé ni.
Owó mi ò wọlé, ìjọba mi pé Tinúkẹ́ wá. Bá mi pè wá, mo fẹ́ sáré rí i.
Ok, ẹ jẹ́ mi.
Ṣé ó wà ní ṣá?
Àwọn wà nílé. Àǹtí mi, kí ló ṣe yín? Kí ló tẹ̀ ń ké tẹ̀ ń ronú láti jẹta? Àwọn tí ẹ̀ mummy tún bí yín tó sọ fún wọn. Ṣé tó lè bí mi sọ̀rọ̀ ní tẹ́bà lè sọ fún mummy?
Ò fi mí lẹ̀. Kí ló dé?
Ó dáná o, bọ̀dà Bọ̀dé ń bèrè yín ta.
Mi ò fẹ́ rí Bọ̀dé.
Mo ti sọ fún wọn pé wà nílé náà.
Ó tó sọ pé mo wà nílé náà ló máa padà lọ sọ pé mi ò sí nílé o.
Ó dákẹ́ wá rí wọn o.
Ó ní mi ò fẹ́ rí Bọ̀dé. Má yọ mí lẹ́nu.
Ó dáná, mo ti gbọ́.
Tinúkẹ́ ò sí nílé. Wọ́n ìwọ ló sọ fún mi nísìnyí pé Tinúkẹ́ wà nílé.
Ẹ wọ́n wà nílé nǹkan ni.
Kò wá sí nílé mọ́ nísìn. Àbọ̀ kí ló dé tí Tinúkẹ́ ń ṣe báyìí fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣé mo ṣẹ̀ ni? Mọ́mì ńkọ́?
Àwọn náà sì ní.
Mọ́mì náà ò sí nílé. Anyway, tí Tinúkẹ́ bá ti dé, sọ fún pé mo wá sílé.
Kí ló ń ṣe é lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ẹ́ àbó ti lóyún ni?
Mọ́mì ṣàpè àpẹẹrẹ oyún wà lára mi ní báyìí.
Ẹ kì í ṣe pé àpẹẹrẹ oyún wà lára ẹ̀. Àmọ́ kó máa dá jókòó, kó máa dá ronú, kó máa dá sunkún nínú ilé. Má ṣọ́ ẹ̀. Sọ fún mi ọkọ mi. Ọ̀rọ̀ kí wúwo ká fọ̀bẹ bù ú. Yorùbá sì bọ̀, wọ́n lókùú kì í farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Ẹbí mi ni mo bí ẹ, ṣàlàyé fún mi. Ẹ́ Ṣọlá, àbó ti sọ fún ẹ?
Wọ́n sọ wọn kọ fún mi o.
Sọ nǹkan kan fún ẹ. Ó lóò sọ nǹkan kan fún un. Ṣé tó o bá lè sọ fún mi, èmi ìyá tí mo bí ẹ, o ò tún lè sọ fábùrú ẹ? Ta ló wá Fẹ́ sọ̀rọ̀ ẹ fún.
Mummy, tí nǹkan kan bá wà.
Ẹ káàsán mummy.
Ah, Bọ̀dé.
Yes ma.
Ẹ káàsán ma.
Yes ma.
Ẹ̀lẹ́ méje.
Ẹ kú jọ́ mẹ́ta ma.
Jókòó.
Ẹ rà ma.
Ẹ̀lẹ́.
Yes ma.
Ọ̀rọ̀ mi jàre.
Ọ̀rọ̀ Tinúkẹ́ ti sú mi o. Ó ti sú mi. A máa dá jókòó. Ó máa máa dá ronú nínú ilé ni. Ó máa máa ké ni. A dẹ̀ bí ti gbèrègede. Ó lóun kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Àbúrò ẹ̀ tó tiẹ̀ tó jọ́ lọ́wọ́ ọ̀tún ẹ̀. Mo tún ní kí ló sọ fún wọ? Ó bá ṣàlàyé nǹkan kan fún ẹ, kò sọ fún, ó ní kò sọ nǹkan kan fún un. Ó dẹ̀ mọ̀ pé ó ń gbọ́rọ̀ sí wọ lẹ́nu. Bá mi bá sọ̀rọ̀.
Ẹ má worry mummy, màá bá sọ̀rọ̀. Màá bá sọ̀rọ̀. Yes ma.
Ṣé mo mọ̀ pé ó tiẹ̀ máa ń gbọ́rọ̀ sí wọ lẹ́nu náà? Bọ̀ ń bọ̀. Ẹ dìde! Àbò fẹ́ ṣe kẹta ń bí wọn ràn.
Tinúkẹ́, ń gbọ́ kí ló ṣe ẹ́?
Ṣé màmí tó yẹ pé o mọ bó ṣe máa ń ṣe tán máa ń yọra wọn lẹ́nu? Àbí yìí tó yẹ pé ó lè fi wákàtí 2 kúnjú lọ́la àwọn ń notice pé mò ń ronú. Má gbé ọkàn ẹ sókè, kò sí nǹkan kan.
So kí n má tẹ̀lé tí màmá sọ ló sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọmọ kékeré ló ń pe màmá ni? Kí màmá tó lè sọ anything fún mi, ó ti máa pín wọ́n lẹ́mìí. Ṣé o mọ̀ pé èmi gan fúnra sí ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Bí kí n máa pè ẹ́ lórí aago kó má gba aago ẹ. Ẹ́ ṣàlàyé fún mi, bó tiẹ̀ lè sọ anything fún màmá, sọ fún mi. Á dẹ̀ wá nǹkan ṣe sí i.
Kò sí nǹkan.
Kò sí nǹkan kan. Anyway, ìwọ náà wò, wo bó ṣe jókòó kalẹ̀ nísìnyí. Ẹni tó bá rí ẹ nísìnyí wọn ò ní sọ pé nǹkan wà. Ẹ ó ti relax jù.
Ó dáa, ṣé mo dẹ̀ jókòó yìí dà?
Ẹ ó tẹ́ mi lọ́rùn báyìí. Kò cheer up.
Mo fẹ́ wọlé ṣe nǹkan ni kó tó dé. Tí ó bá jẹ́ àwọn tó wá fi fìtìrántí mi ń bì. Ṣé wàá wẹ̀ wọ́n ṣọ́ọ̀bù lọ́la?
Inú mi bá dùn tó bá lè ṣe yẹn fún mi.
Ṣé kinní kan bẹ́ẹ̀ mú kan wá? Jẹ́ ọbẹ̀. Àǹtí tó ń kunjú o.
Àmì, owó ṣe ń sọ̀rọ̀. Báwo ló ṣe wá ṣe é sí? Ṣé báwo ló ṣe ń ṣe?
Okay. Okay.
Mo wá kẹ́.
Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á gbàkóso.
Ṣé ẹnu ẹ kúkú sùnsùn ilé ìṣe wa?
Daddy, ẹ wo Ṣẹ̀yẹ. Ẹ wo bí Ṣẹ̀yẹ ṣe ń ṣe, daddy, ẹ wo.
Ẹ̀yin lẹ mọ̀.
Daddy.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Daddy.
Mo ṣì ń bọ̀.
Ṣẹ̀yẹ. Ṣẹ̀yẹ.
Ṣẹ̀yẹ, Ṣẹ̀yẹ.
Ẹ mọ̀ ni o. Ọbẹ̀ rèé. Mo gbọ́ pé ẹ̀yin méjì ẹ fẹ́ máa doubt pé bóyá mi ò mọ ọbẹ̀ sè lọ títí. Pàápàá jùlọ ìwọ, ẹ lọ jẹ ọbẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá ṣe rí bó ṣe dùn tó, kẹ́ wá padà sọ fún mi bóyá mo mọ ọbẹ̀ sè o àbí mi ò mọ ọbẹ̀ sè.
Ṣẹ̀yẹ, ó mọ nǹkan. Èmi ò ní láti lọ taste ọbẹ̀ yìí. Òun ló máa ń bá mi argue pé ọbẹ̀ kó lọ taste ẹ̀, kó lọ confirm ẹ̀.
Èmi ò tiẹ̀ need láti taste ọbẹ̀ ilé yìí. Èmi náà mọ̀ pé Ṣẹ̀yẹ máa ń sè mí kàn máa.
Ẹ ṣe wá rí òfin mi tuntun mo fẹ́ ṣe rèé. Bí Àdúrà ṣe jẹ́ ààrẹ orílẹ̀-èdè, èmi ni ààrẹ kitchen yìí lọ́wọ́ yìí. Mi ò fẹ́ rí yín ní kitchen mọ́. Ẹ fẹ́ fabọ́, ẹ fẹ́ sè ọbẹ̀, màá máa ṣe. Ẹ mọ̀ nǹkan tí màá máa ṣe fún mi. Ẹ ṣáà máa gbàdúrà kẹ́mi egun kí n wà láyé, kí n wà láàyè. Ẹ máa jẹ oúnjẹ àjẹdálẹ́ ní tẹ máa fi lọlé ọkọ yín.
That's why we love you.
Èmi ń tèmi o, maybe tèmi bá ti marry, maybe màá mú ẹ dání Ṣẹ̀yẹ.
Tẹ bá ti lè sanwó ẹ̀.
Bros, bros, Greatest cook in the world.
Ìwọ ni. Èmi nìyẹn. Kí ló tún ṣẹlẹ̀ yìí Gẹ̀ẹ́sì, kí ló ṣẹlẹ̀?
Oya, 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 kí wá gbé mi jáde.
Wá, wá, ṣebí mi mo kọ́kọ́ sọ pé ó máa gbé mi jáde.
Kí
Kí ló máa ń ṣe ẹ náà? Ṣé o mọ̀ pàgbà ń tara ẹ ni?
Àgbà nídìí mọ́tò.
Ẹ dúró, ẹ méjì, ẹ má jà sí. Jẹ́ ká ṣe báyìí. Ṣùgbọ́n pé òun ló kéré jù láàrin wa, òun làbúrò wa pátápátá. Jẹ́ ká má fa gbàràn ẹ jẹ. Màá gbé lọ bí tó bá ń lọ, tó yẹ màá sáré gbé mọ́tò padà wálé, màá tún wá wà wọ́n náà lọ síbi tó bá ń lọ. Ìyẹn ńkọ́?
Tó bá gbé lọ síbi tó ń lọ yẹn, tó wá gbé mọ́tò padà wá sílé, báwo lòun máa ṣe wá wálé?
Ó dẹ̀ rí sọ lóòótọ́ o. Ah, ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣe rí jíìpù tó wà lọ́kàn yẹn? Ẹ jẹ́ ká gbé yẹn jáde. Màá gbé wọ́n lọ bí tó ń lọ, màá gbé òun náà lọ síbi tí òun lọ. Mo lè lọ dúró síbi kan. Tẹ́yìn méjèèjì bá ti ṣe tán, màá wá gbé yín. Ẹ á máa gbé lọ.
Mo mọ̀ pé tí òkú bá ń jẹ tọlọ́run, ò ní bàbá ikú, ò ní bàbá ikú lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. A máa réyàn donate kidney fún wa. Pẹ̀lẹ́.
I see. Ṣé specialist lórí ọ̀rọ̀ kidney làwọn ni?
Ẹ rárá sir, wọn kì í ṣe doctor. Ẹ wọ́n làwọn ready àti donate ni sir.
Bẹ́ẹ̀ni sir.
Ń gbọ́ ọmọ mi.
Bẹ́ẹ̀ni sir.
Òótọ́ ni.
Bẹ́ẹ̀ni, mo ready àti donate sir.
O dẹ̀ mọ risk tó associate mọ́ and donate kidney àbí I donate kidney?
Bẹ́ẹ̀ni sir. Mo ti bá doctor sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣàlàyé gbogbo bọ́rọ̀ náà ṣe jẹ́, wọ́n ti fi yé mi. Wọ́n dẹ̀ sọ fún mi pé kọ́lọ̀ máa fà rẹ̀ ṣe wá, tí kidney kan bá ti wà okay is okay láti fi run life èèyàn, pé kò dìgbà tó bá pé méjì, pé so mo lè donate.
Ah, Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ọlọ́run ò ní fi àárẹ̀ ṣe ẹ́. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ. Àmọ́ kéèyàn agree láti donate kidney ẹ̀ báyìí, ọ̀tọ̀ ni ẹ́. Kọ́lọ́run wá jẹ́ kí kidney ọ̀hún kó bára wọn ṣiṣẹ́, ìyẹn ni ó tún kù báyìí. But all the same, mi ò mọ arábìnrin, who is she, ta làwọn?
Ẹ àwọn náà wà lára àwọn tó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wa ni sir. But ọjọ́ tí ẹ receive call doctor yẹn, wọ́n wà reception ọjọ́ yẹn. Ẹ wọ́n rí mood yín bẹ́ẹ̀ ṣe jáde. So nǹkan tó ṣẹ̀ ṣẹlẹ̀ ni pé wọ́n bi wá pé kí ni nǹkan tó ṣe yín. So a láti explain fún wọn. So wọ́n fi pè mí pé àwọn ready láti donate.
Ó rí mood tí mo bá jáde, àánú mi wá ṣe. Ọlọ́run á ná ṣàánú wọ náà. Ọlọ́run á ṣàánú wọ náà. Ó ṣé, mo dúpẹ́. Wo ẹyin bí ṣe ò bá pẹ́ ni, kò yẹ ká tún fa àsìkò jìnnà. Ká tètè ṣètò bá ṣe jọ máa yọjú sí dókítà yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Ó ṣé my dear. Ọlọ́run á nífẹ̀ẹ́ o. Ọlọ́run á nífẹ̀ẹ́ o. Kí ni kán fà ìbá mi pè wọ́n?
Kí ló gbé ẹ débi? Kí ni àìsàn tó ń ṣe ẹ́ gan-an tó ò lè sọ fún mi? Ṣé ọmọjọ́ ta ti ń wá ẹ kiri? Táàrí ẹ tó jọpẹ́ lọpẹ́ ọlọ́pẹ́ náà sọ fún wa pé bí ló wà. Àdẹ̀bí ẹ títí ẹ dúró náà, ṣé ó boyún jẹ ni?
Màmí ẹ jọ̀ọ́, mo ní tí bá ti délé màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín.
Tá a bá tún délé a máa sọ. Àbí ẹ títí ń lé oní kò sí nǹkan kan. Mo bí ẹ ti gbèrègede mi tí mo bí ẹ. Àbúrò ẹ ò sọ kankan fún oní kò sí nǹkan kan. Bákan náà Bọ̀dé oní kò sí nǹkan kan. Àtúwádé bí ìsìn ọ̀tún ní kí jẹ́ ká délé. Tinúkẹ́ ò dẹ̀ má pa mí. Jọ̀ọ́ ṣàánú mi. Ẹ mi ò payá mi. Abó mọ̀ pé gbogbo eléyìí tó ń ṣe bí ẹni dòbí ẹni láàmú ni má dà mí láàmú.
Ó ga ọ, àǹtí mi, ẹ pẹ̀lẹ́, a ti dààmú àti wá yín gan-an. In fact, ẹ ti dààmú màámi gidi gan ni. Ah.
Ẹ káàsán ma. Ẹ kú ọ̀rọ̀ ọmọ ma.
Ẹ ṣeun o, ẹ kúṣẹ́.
Sister Tinúkẹ́, báwo wá nísìn?
Mo better.
Mọ́mì, Ẹ jọ̀ọ́, máa má pẹ́ mi báyìí. Torí any moment from now, máa fún wọn lábẹ́rẹ́. Abẹ́rẹ́ yẹn dẹ̀ máa yẹ kó sùn díẹ̀.
Ọ̀ṣẹ́ ìyá mi, ọ̀ṣẹ́, Ọlọ́run á gbọ́wọ́ yín ṣe.
Àǹtí Tinúkẹ́, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́. Bọ́ ṣọ́ máa discharge yín lé ní báyìí. Mi rò bẹ́ẹ̀, mi lè sọ ṣá. Mo ti wà òkè ṣe. Ẹ pẹ̀lẹ́, ṣe ṣe.
Ẹlẹ́dàá mi. Ẹ Tinúkẹ́, Tinúkẹ́, má pa mí jọ̀ọ́, má pa mí.
Steve, o, kí ló ń happen?
Good, good. Dan.
Steve, no dey tell me good. Bọ̀bọ́ yóò sanwó.
E dey online now. Lionel Maxwell ló ń wò yìí now. Òun ló san £2,000 last time.
Ẹ kí ló wá ń ṣẹlẹ̀ ń sìn bá sọ̀rọ̀?
Jẹ́ n bá fún, jẹ́ n bá fún.
Steve, we don invest o, we don invest.
I know. Ìyanu á ṣẹlẹ̀.
Ah, sorry o. Ṣé wàá okay?
Mo wà okay.
Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi 2 minutes kí n fi round up nǹkan tí mò ń ṣe, iṣẹ́ gbọ́.
Kò sí problem.
Steve, this thing no give me inspiration. Kò fún mi inspiration, má bá sọ̀rọ̀.
Okay, kò sí wàhálà.
Ẹ yà. Kẹ́mi, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tarí ní tẹ́lá visit mi báyìí? Ṣé everything wà okay ṣá?
Mi mọ bẹ́ ṣe máa feel tí máa sọ̀rọ̀ yìí fún yín. Àti pé mo rí pé ẹ̀yin tèmi àti di kan náà, àti di ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ mọ contract tí ẹ má ṣe torí ẹ̀ wá sí company wa.
Yeah.
Tẹ́ ẹ ti náwó, tẹ́ everybody dẹ̀ mọ̀ pé ẹ try, ẹ gbìyànjú.
Yeah.
Ó ṣe mí lánàá pé contract ẹ ti bọ́ sọ́wọ́ ẹlòmíì.
Huh? Ah!
Mr. Daniel, mi ò fẹ́ kẹ́ feel bad jù torí kò yẹ kí n wá sọ èyí tí mo sọ yìí. Wọn ò gbọ́dọ̀ gbọ́ lọ́fíìsì pé mo dé bí báyìí. Àmọ́ tó rà ti di kan náà àti wípé owó tẹ máa ń fún mi, mo ṣe ní ẹlẹ́ran ara lèmi náà, mo ní kí n dọ́gbọ́n yọ wá sọ fún yín.
Ṣé GM dẹ̀ mọ̀ sí contract tó bọ́ sọ́wọ́ ẹlòmíì?
Ṣé irú contract bẹ́ẹ̀ yẹn á bọ́ sọ́wọ́ ẹlòmíì? GM wà ní mọ̀ sí. Wọ́n mọ̀ sí, ọ̀gá gan pátápátá mọ̀ sí. Ẹ mo wá fẹ́ bóyá kẹ́ ẹ wá sọ́fíìsì fúnra yín, bóyá wọ́n á rí nǹkan ṣe sí i, àbí kí lẹ feel?
Èmi fúnra mi máa wá sí ọ́fíìsì yín fúnra mi. Máa wá check situation gan.
Bóyá kẹ́mi máa lọ gbà yín. Ẹ má rojú o.
Lára kò sí problem.
Yeah, thank you, thank you. Yeah. Dan.
Steve O.
Yes, Dan, Mandela.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ṣá.
Ẹ mú gbọ́. Yeah, wọ́n ló kọ́ ọ̀sẹ̀.
Èmi mo kọ́ ọ̀sẹ̀.
Wọ́n ló kọ́ ọ̀sẹ̀. Máa wo lady tó wọ́n sìn. Wọ́n ló package wo packaging tó ń fún ẹ.
Oh, shit.
Gbà tó ń náwó tó ń náwó, I tell you. Ọmọ wo jẹ́ máa bá lànà Maxwell fún.
Steve O, fi eléyìí ilẹ̀ iṣu là ń sọ yìí náà. Ṣé mo owó tó wà nù bẹ́ẹ̀ náà?
Dan, ẹni tó máa sanwó lélẹ̀.
Steve O, o realize nǹkan tó wà ní contract yẹn.
O ṣe gbàgbé contract, ẹni tó máa sanwó gidi lélẹ̀. £2,000 ló san last time now. £2,000 ló san. Ọ package fún ẹ, máa wò ó gbà ẹ̀ now.
Ah!
Bọ́tẹ́ kò ń gbá yẹn, ó tún gbà ẹ̀.
Ṣé o máa tẹ̀lé mi lọ? Sọ́fíìsì wọn.
Mo ní time, abeg, abeg.
Steve O, you go follow me.
I no get
Ṣé wọn tó mọ nǹkan tó wà at stake ṣá? Steve O. Ah! Shiz.
Mr. Daniel, ẹ àti ọ́fíìsì mo ti ń bẹ̀ ẹ bá take it easy, kẹ́ ẹ ní sùúrù. Ẹ ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ bá ní sùúrù pẹ̀lú ẹ. Ẹ chairman ọ̀dẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé ẹ ń pariwo ní ọ́fíìsì. Ẹ.
Ṣé kò rẹ̀? Ṣé kò yẹ pé o ní problem?
Èmi?
Èmi ló máa ń pé kí n ní sùúrù. Gbàtà ń gbowó ń bí yìí, ó mọ̀ kí n ní sùúrù. Ẹ́ you are out of your mind. Orí ẹ ti dàrú.
Ẹ Mr. Daniel.
Ṣé mo pẹ́ sọ̀rọ̀ ni?
Ẹ máa take it easy náà ni. Ẹ kò sẹ́ni tí ó máa kùn tí ò ní dùn. Àti pé bẹ́ẹ̀ yóò ṣe definitely ní àṣẹ náà.
Ṣé wọ́n gbọ́rọ̀?
Àbí?
Steve, ṣó ń gbọ́rọ̀?
Dan, Tani mai?
Ṣé léyìí? Eléyìí ó pèrè GM tó bá kù.
Ah, Mr. Man, listen, listen. Wọ́n ní GM complain.
Yes.
Ó lè ṣọ́ kó lọ school.
Ah, ah, kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ń sọ ń sìn? Ẹ kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ń sọ?
Mi ì fẹ́ kó mọ̀ mí, èmi kò fẹ́ mọ̀ ẹ́. Stephen lèmi. Màá dẹ̀ jẹ́ kó mọ̀ wípé tí èèyàn bá ń wáṣẹ́ lọ sí complain as a GM of a complain, wàá máa check profile. Ìgbà tí bọ́ọ̀yìn wáṣẹ́ wá síbí, ó náwó fún yín náà. Àbúfẹ́ sọ pé ò jẹ́ mẹ́.
Ẹ bọ̀, ẹ dúró, kò sẹ́ni tó tọwọ́ bọ̀ wọ́n lápò yọ owó náà. Ó wù wọ́n láti dá àṣọ alówó náà fún wa. Ẹ má bínú.
Wo sórí tí mo ṣe wá sọ́dọ̀ yín, tí mo ṣe bí èèyàn gidi, ṣé mo kàn lówó ìpákéjì ni? Tout lèmi, èmi ò rán yàn ṣẹ́. Ṣé kí n máa ṣiṣẹ́ fẹ́, kí n máa kọ́wọ́ fẹ́, kí n máa kọ́wọ́ fẹ́ mi wà lérí, mi wà lérí game? Ó rà pé orí ẹ ti dàrú ṣá. Wo àni mo ń padà bọ̀, tí n bá padà wá, gbogbo ilẹ̀ ní farari lọ. And you, má jẹ́ kí n tún rẹ́sẹ̀ nílé mi. O ti gbọ́? Lọ ti máa rí ẹ lé mi. Ṣé òun tẹ̀lé mi?
Kẹ́mi.
Jim.
Ṣùgbọ́n nǹkan tí Mr. Daniel sọ ń sìn.
Kí náà sọ?
Pé kó má wá sílé òun mọ́, so o máa ń lọ sílé Mr. Daniel lẹ́yìn.
Ẹ wò ó, nítorí Ọlọ́run, GM, nǹkan tẹ́ra wọn ní fi sí yín gbà o. Ah, kí ló burú nínú kí ọ̀rẹ́ mi máa gbé ládùúgbò wọn, kí n dẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi, kí n yà káwọn náà pé mo ní kí n kí yín ni o? Kí ló burú nù yẹn?
Hey. So òun gbà ń bí, òun gbà ń lé, ó yé mi.
Ẹ̀fọn ni gidi ti yín o. Ẹ̀fọn ni, torí ẹjọ́ ẹjọ́ jẹ́jẹ́ mi mo jókòó mi o. Ẹjọ́ má tèpo sára mi o, mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ sọ yìí o, torí ọ̀gá gbọ́dọ̀ gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ yìí.
For long life and prosperity. We toast for success. So, lẹ́ẹ̀kan sí, Àtinúkẹ́, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ ẹ̀, mo dúpẹ́ gan-an. Nítorí ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ìgbà tó lọ́ṣà kó ní lẹ́rù lọ. Wo ẹni tó lè ṣe irú oore tó ṣe yẹn, ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n. Ó dẹ̀ wá ṣe. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run náà wá ṣe àmì sí gbogbo ẹ̀ lọ smoothly and everything wà okay. Ọpẹ́ ni fún Ọlọ́run. So on behalf of myself and the entire members of my family, GM,
Sir.
ní ọ̀la unfailingly ẹ bá mi fún ìyá ẹ̀ ní check ₦20 million.
Ẹ ṣé, mummy.
Má dúpẹ́ èké ló 20 million gbọ́, ṣé 20 million ó tẹ̀mí ọmọ ẹ?
Kò tó bẹ́ẹ̀ o, kò tó rárá.
GM, ẹ ṣé.
Ah, that's all right, that's all right. O ṣe. And contract tó torí ẹ̀ wá sọ́dọ̀ wa yẹn, ó ti di tiẹ̀.
Ẹ ṣé.
Thank you, sir.
Ẹ wò, torí ẹni tí mo torí ẹ̀ wá gba contract yẹn gangan ni.
Ah, Báwo ni tí wọ́n ṣe jẹ́?
Bẹ́ẹ̀ni, sir.
Ọ̀rẹ́ mi lásán ni, sir.
Àbí?
Ah, rárá, ọ̀rẹ́ mi ni, sir. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tiẹ̀ náà ni. Ṣùgbọ́n tí wá àwọn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, kò sẹ́ni yẹ ọ́, kò ṣe ò bàbá. Ọpẹ́ bàbá bàbá bàbá. Lẹ́ẹ̀ Àtinúkẹ́, ẹ wá ṣoríire.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Wà rí bá ti ṣe láyé ẹ, wà lọ́nà gbígbà. Ojú ò wà ní tiẹ̀.
Àmín, sir.
Wo, wà á dàgbà dàgbà dàgbà. In fact, o ní less than 150 years. Ǹlẹ́, o ṣe o, mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá fún oore tó ṣe fún mi.
Kò tọ́pẹ́, sir.
Ǹlẹ́, my dear. Ó kàn jẹ́ pé bí Ọlọ́run ṣe dá wa ní inú family tiwa, Ọlọ́run ò kọ́ wa láti máa fi ọ̀rọ̀ sínú. Ṣó ti yẹ bí nǹkan bá ṣe rí, open mindedness wa, òun ni a máa fi ń operate.
In fact, gbogbo issues wa a máa ń lé ẹ̀ lórí table báyìí ni. Gbogbo èèyàn ló máa ń rí inú wa. Kò tí ì yẹ ẹ́ sí gbogbo èèyàn pátápátá àláṣírí. And kó dẹ̀ tún máa wo ṣòrí tá a bá fẹ́ jẹ, tá a bá ti rí, a kì í waste time. Bóyá ara máa là, a ní parade, ara máa kì mọ́lẹ̀, a máa jẹ, a máa jẹ instantly ni. Gbégbá yẹn la ṣẹ̀ tí máa yan bọ̀ pé jẹ́ mo lè rí fùfú tá a ti rí ta fẹ́. And waste time rárá. And a dẹ̀ kì í kọ̀ ní tá a bá fẹ́, a máa ń béèrè. Torí ẹ̀ náà ṣe máa ń pè wá ní Oliver Twist. Ládùúgbò gbogbo oore tó ṣe fún mi, kò ní surprise ẹ pé mo tún sì fẹ́ tún kó tún ṣoore kan fún mi sí.
Okay, sir.
Ṣé wàá ṣe fún mi?
Tó bá wà nínú agbára mi, màá ṣe, sir.
Ah, ọ̀rọ̀ agbára tí ẹ kọ́ yìí, o ò nílò force rárá. You control it. O kàn máa pàṣẹ ni. Ìkáwọ́ ẹni gbogbo ẹ̀ wà, kò sẹ́ni tó ní lọ́wọ́ ju wọ nìkan lọ. Wò mí. Ṣẹ̀yẹ ó lóun like òun fẹ́ fẹ́.
Ah! Ṣẹ̀yẹ ń gbọ́ ṣòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Yàtọ̀ sí wípé o ṣe oore fún mi, irú obìnrin bíi tiẹ̀ ni mo máa fi ń gbàdúrà pé tí n bá róbìnrin tó lẹ́wà tó dàbí tiẹ̀ yìí, máa bá a sọ̀rọ̀, Ọlọ́run á jẹ́ kó gbà máa fẹ́ gẹ́gẹ́ bí aya. O tún wá jẹ́ nìkan tó nínú rí, tó jẹ́ pé mo máa ń lé jù lára obìnrin, o tún wá ní. Àwọn owó la kó yìí lọ́nà, kí ló tún kù tá à ń wá kiri? O mo fi sọ pé mo fẹ́ fẹ́ ẹ.
Mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ wí, sir. Ẹ ṣé gan. But wọ́n á fẹ́ kẹ́ fún mi ní àǹfààní láti lọ rò díẹ̀.
Àtinúkẹ́.
Ma?
Àtinúkẹ́ baby. Kò ṣe. Ó kú ọ̀rọ̀ mi. Sórí Ṣẹ̀yẹ tó bá fẹ́ nǹkan, tó bá ti sọ pé òun fẹ́ kinní, ó dìgbà tó bá get kinní yẹn. Bó ṣe ti sọ fún wa pé òun fẹ́ ẹ báyìí, èmi àti daddy ẹ náà lè ti fọwọ́ sí i. Bá dẹ̀ ṣe sọ fún ẹ, tó sọ pé ó máa lọ rò, mo mọ̀ pé sí ayọ̀ ló máa mú wá. Ṣé bí mi rè? Èmi náà ló ń bọ̀ wá bá. Èmi ìyáálé ẹ rè.
Mummy, mummy wa lẹ jẹ́.
Ah, mummy yìí ni mo jẹ́, ìyáálé ẹ náà ni mo jẹ́. Ṣorí tó bá ti fẹ́ Ṣẹ̀yẹ, a ti di tìyálé tìyàwó. Torí ó jọba máa fáwa méjèèjì ni. Ah, ṣé o ti wá rí? Ilé ọlá, ilé ọlá ló ń bọ̀. Kò sí ohun tó máa ṣe, máa tọ́jú ẹ. Sórí gbogbo tọ́rọ̀ ẹ̀kẹ́ yẹn, mi ì tí ì rí dáadáa. Tẹ́kẹ́ bá ṣe rótórótó tán báyìí, wàá máa wò pé ṣé mi rè ṣá.
Mummy.
Ṣé o ti gbọ́? Èsì ayọ̀ la máa gbọ́.
Ẹ ṣé. Ẹ ṣé, mummy.
Ṣẹ̀yẹ bá mi sìn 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 kó.
Daddy.
Ah, ṣé mo tún ṣe burúkú? Mo ní kó ṣe báwo lè máa gbé bàgẹ́ ẹ̀ náà? Kò ṣẹ̀ṣẹ̀ torí gbà tí èmi ń bá ya ẹ̀ fà á, kò sì mò ń lọ́lé wọn, mò ń bá fọṣọ. Kò sí nǹkan tí mo bẹ̀rẹ̀.
Ó ga o, irun yín gan ó lè kú.
Ah, mo fẹ́ jọ yín ni. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn máa sọ pé mo jọ yín ni?
Mo mọ̀, mo mọ̀, bọ́ mi ò fi rìn jọ ẹ́. Ìrìn tẹ́ni lánàá yẹn ò dáa. Kí ló dé? Màámi ń complain gan, wọ́n lé ẹ pẹ́ dé. Ìwọ kẹ̀dẹ̀ ní ìjẹta mo rí ẹ. Bíi tó 9 táwọn èèyàn ń wọlé ní ìwọ ṣẹ̀ṣẹ̀ ló kúnjú ló ṣe ń bọ́ta.
Èmi kọ́ lẹ rí o.
Kì í ṣe ìwọ ni mo rí, mi ò wá dá ẹ mọ̀ mọ̀. Àṣé, ẹ ṣe ó dáa. Ṣáà rọra. Ìkejì ẹ kẹ̀dẹ̀ ní sí inú ilé ló máa wà. Ó lè lo 2 hours, á kunjú á kun.
Ah, ẹ jẹ́ kó tọ́ o, ẹ jẹ́ kó tọ́ torí ibi tá à ń lọ.
Níbo lẹ ń lọ? Wo, sórí lílọ tó ń lọ yìí, ẹ gbọ́dọ̀ pẹ́ dé.
Àti ẹni pẹ́ dé.
Jẹ́ ń sọ tèmi pàtẹ́rẹ́tì rí bẹ̀rẹ̀. Bó ṣe sọ lánàá náà nìyẹn.
Okay, ẹ má bínú, àní pẹ́, ẹ má worry.
Mi ò fẹ́ rìn tó 9 o. Ṣá lọ bọ́ rẹ̀ torí ó lè kún ojú 2 hours níbẹ̀ yẹn. Iṣẹ́ nìyẹn. Ọba kẹ́lẹ́ kẹ́tẹ́ lọ kẹ́lẹ́ tètè.
Ẹ̀yin náà All right.
Hello.
Ah, ẹ káàsán.
Báwo ni?
Fine.
Ṣé wàá?
Èrò Àbújá.
Ìyá mi.
Ó ga jù. Wọn mọ̀ pé late late ticket ló máa ríra jẹta.
Ìyá mi aláàánú mi. Ọlọ́run ní bá ṣe ọwọ́ ẹ̀. Sórí Ọlọ́run Elédùmarè ògògò, gbogbo tàbí ṣùgbọ́n ilé ayé Ọlọ́run bá mi mú kúrò. Gbogbo dáadáa tọ́lọ́run ṣe fún ẹ, Ọlọ́run ní bá mi bàjẹ́.
Àmín.
Ó ṣe, mo dúpẹ́. Sórí n tó ṣe fún mi yìí, orí ńlá ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìyá àti bàbá tó bí mi gan, wọ́n lè má lè ṣe oore tí wọ́n ṣe fún mi.
Ah, wọ́n á ṣe.
Irú obìnrin bíi tiẹ̀ yìí ó ṣọ̀wọ́n. Ó ṣe gan. Sórí láti Àbújá tí mo ti wá dé, mo wá bẹ́ẹ̀ ra àwọn nǹkan kan bọ̀ wá. Ó béèrè pé kí ni?
Kí ni nǹkan náà?
Oya guess.
Kò lè ju kílìṣì lọ. Amọ̀rú yín. Ṣo ṣáà rí tíkẹ́ẹ̀tì tó ló fẹ́ rà ń jẹ tààrà?
Mo ríra, mo ríra, mo ríra. Tinúkẹ́, sórí ó ti ṣe oore fún mi, ìwọ ti ṣe fún mi nísìnyí, kébì náà wá máa ṣe fún ẹ lókù.
Kò ní ìdí.
Wo, ọkàn mi balẹ̀. ₦20 million oṣọmọdé wo. Àti bí ìjarun báyìí mo kàn mi tí mọ̀kàn tí màá fi ṣe o, ṣùgbọ́n ọkàn mi balẹ̀. Mi ò ìgbà míì gan mi rọrùn sùn.
Ẹ̀ẹ́n.
Ah! Owó yẹn pọ̀.
Màmá ti gbọ́ sí i.
Màmá kẹ̀, màmá tó yẹ kí wọ́n like owó. Nígbà yẹn màmá máa ní Dubai ló yá ń sìn àwọn òtajà láàárín Èkó mọ́. Màá sì sọ fún wọn báyìí. Wọ́n ṣàkàn rí pé ọkàn mi balẹ̀ ní àwọn náà wò yàtọ̀ náà, ọkàn mi balẹ̀.
Ìyàtọ̀ wà. Tinúkẹ́, n tó jẹ́ kí n wá tún wá yọjú sí ẹ, ó wà very important. Ó ní lórí ọ̀rọ̀ bá ṣe tètè máa mú ọjọ́ wedding mi àti ẹ.
Ẹ́? Ah, mi ò lè fẹ́ ẹ, Bọ̀dé.
Why?
Mi ò lè fẹ́ ẹ. Lóòótọ́ aláìkara wa, ó dẹ̀ ti pẹ́ ta ti ń bá ọ̀rẹ́ wa bọ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ náà ni wá, á mi ò lè fẹ́ ẹ. Gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, mo ṣe torí mo fẹ́ kó yé ẹ pé bí owó ṣe ní agbára, obìnrin náà ṣe lágbára sí. Obìnrin lè kéré, ó lè dàgbà, ṣùgbọ́n obìnrin àṣẹ ni. Owó lágbára tiẹ̀, ṣùgbọ́n obìnrin náà ní agbára. Àbọ̀ ẹ̀rí o. Ṣùgbọ́n pé tí kí n fẹ́ yẹn, ah, àní lè fẹ́ra wa o.
Ọlọ́run ti gbàdúrà wa báyìí. Ọlọ́run ti ṣorí ọwọ́ ẹ̀ fún wa. Gbogbo èyí tó ń sọ yìí nísìnyí ó ń bà mí nínú jẹ́ ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Tinúkẹ́, má ṣe báyìí fún mi.
Bọ̀dé, mi ò ní lè fẹ́ ẹ.
Torí Ọlọ́run.
Má kúnlẹ̀, má wo, èmi náà kúnlẹ̀ o.
Fọlọ́run bá bẹ̀.
Má kúnlẹ̀, jókòó, jókòó, jókòó.
Jọ̀ọ́, jẹ́ kí n wà báyìí.
Má ṣe bẹ́ẹ̀. Wo, àdúrà ni pé kọ́lọ́n bẹ́ẹ̀ wáyàwó lóríire. Èèyàn dáadáa ní ẹ̀wà rí. Kọ́lọ́n dé kó bẹ́mi náà wá ọkọ alálùbáríkà. Nísìnyí tó owó dẹ̀ ti dé ń sìn wìtìwìtì làwọn obìnrin máa máa wá. Mi ò ní lè fẹ́ ẹ, Bọ̀dé.